Ṣẹlẹ̀ o.
Seeing is believing. Confirmation, confirmation.
Iná jó lórí omi o.
Confirmation. Iná ń jó lórí omi, confirmation. Happening live.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lẹ so mímọ́ fọ́nrán yìí tí í ṣe pé ẹ tag mi, tẹ́ wá ń béèrè pé kí gan ló ń ṣẹlẹ̀ níbí. Ìgbọ́kọ̀dá nípínlẹ̀ Ondo lèyí tún ti ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń fọkàn bá mi bọ̀ dáadáa, ẹ rántí pé mo ti ṣàlàyé irúfẹ́ nǹkan tó jọmọ́ nǹkan báyìí rí. Bẹ́yìn ò bá tí ì rí fọ́nrán yẹn, ẹ tẹ àgà 117 #117. Ẹ tún lè tẹ Science in Yorùbá Tondo Orígí Ọ̀pálọ Kúnlé sí orí Google kẹ́ lè rí ibi tí fọ́nrán náà wà. Àlàyé tí mo fẹ́ ṣe nínú fọ́nrán yìí dá lórí ohun tá a rí nínú fọ́nrán yìí lásán nìkan. Ó ṣeé ṣe kálàyé mi yìí yí padà bí ìtónilétí tuntun, ìyẹn new information, bá jáde látọ̀dọ̀ àwọn aláṣẹ. Ìjẹ́ nǹkan kan bí igi àbí bóyá bí ẹní àbí nǹkan ló ń jóná lórí omi? Ìdáhùn ṣókí sí ìbéèrè yìí ni pé kò jọ bí ẹni pé igi àbí nǹkan kan míì ló ń jóná lórí omi. Ìdí ẹ̀ sì ni pé tẹ́ bá wo iwájú iná yẹn, ẹ rí i pé ó pamọ́lẹ̀ mọ́ orí omi yẹn ni. Tó bá ṣe bóyá bí igi ni àbí bóyá nǹkan míì, ó yẹ kó rí gọ́gọ́ sókè ká lè máa rí bó ṣe ń jóná. Níbàámu pẹ̀lú ohun táwa ń wò nínú fọ́nrán yìí, ohun tó ṣeé ṣe kó jẹ́ ni epo. Ó lè jẹ́ epo rọ̀bì, ó lè jẹ́ bóyá bí epo bẹntiró àbí irúfẹ́ àwọn epo míì tá a máa ń lò fún ọkọ̀ àti láti fi dáná. Bó bá wá ṣe pé epo ló ń jóná lórí omi, báwo gan lèyí ṣe ṣeé ṣe? Àlàyé tí mo ti ṣe ṣáájú ni pé ìfúnpinpin, ìyẹn density, tó máa ń wà nínú epo kéré sí ìfúnpinpin omi. Ìdí sì nìyẹn tó epo fi máa ń léfòó lórí omi. Iná tó wá ń ṣẹlẹ̀ yìí, báyìí ló ṣe ṣẹlẹ̀. Bó bá ṣe pé epo ló dà sórí omi yìí lóòótọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹnìkan ló sáná sí tàbí iná yẹn bẹ̀rẹ̀ nípasẹ̀ ọ̀nà mìíràn. Ní kété tí wọ́n wá sáná sí yẹn, ohun tó ń ṣẹlẹ̀ nìyí. Epo tó wà lórí omi, òun gangan kọ́ ni iná tá à ń rí. Ṣe rí nínú epo, bóyá epo pẹtiró ni àbí irúfẹ́ epo míì tá máa ń lò tá fi ń dáná àbí tá fi ń tà ń dà sínú ọkọ̀. Ohun tí wọ́n kó sínú ni ohun tá máa ń pè ní lú omi, lú èédú, tápèjà rẹ̀ jẹ́ olú omi àti olú èédú. Ìtumọ̀ èyí ni pé èròjà tó pàtàkì jù nínú omi òun ni lú omi, èyí làwọn olóyìnbó máa ń pè ní hydrogen. Èròjà tó pàtàkì jù nínú èédú òun ni lú èédú, olú èédú, ìyẹn làwọn olóyìnbó máa ń pè ní carbon. Àpapọ̀ rẹ̀ òun ló wá di epo tá à ń lò. Bó ti jẹ́ pé àwọn èròjà míì wà nínú àwọn epo yẹn, èròjà tó pọ̀ jù ńbẹ̀ òun ni olú omi àti olú èédú, èyí làwọn olóyìnbó máa ń pè ní hydrocarbon. Ní kété tí iná wá dé eré epo yẹn, àwọn olú omi, lú èédú, ìyẹn hydrocarbons tó wà ńbẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní di abáfẹ́fẹ́ rìn, eléyìí tá a mọ̀ sí vapor. Èyí túmọ̀ sí pé lókè epo tó dà sórí omi yẹn, awẹ́ kan bẹ́ńbẹ́ tó jẹ́ pé awẹ́ fẹ́lẹ́lẹ̀, ìyẹn gáàsì ni. Lókè awẹ́ fẹ́lẹ́lẹ̀ yìí, ìyẹn lókè awẹ́ gáàsì yìí, ni a ti wá rí ẹ̀yẹ náà, ìyẹn pupa tá à ń rí lórí omi yẹn, ibẹ̀ la ti rí. Ó túmọ̀ sí pé ibi ẹ̀yẹ náà tá à ń rí lórí omi yẹn gangan, ibẹ̀ ni awẹ́ kẹta. Ohun tó wá ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn nìyí. Àwọn lú omi, lú èédú tó ń bọ̀ láti inú epo yìí, wọ́n ń ṣe alábàápàdé àwọn èròjà kan tá a mọ̀ sí lú èémí, ìyẹn olú èémí, èròjà tó pàtàkì jù nínú afẹ́fẹ́ tá à ń mí sínú. Bí àwọn lú èémí bá ṣe ń ṣe alábàápàdé àwọn lú èédú, ìyẹn carbon, ni wọ́n máa so papọ̀ mọ́ wọn. Lú èédú tó bá so mọ́ lú èémí méjì ló máa ń di lúlèjì, èyí táwọn olóyìnbó mọ̀ sí carbon dioxide. Lú èédú tó bá so mọ́ lú èémí kan la mọ̀ sí lúlè kan, èyí táwọn olóyìnbó mọ̀ sí carbon monoxide. Lẹ́yìn ìgbà táwọn nǹkan méjèèjì bá ti sarajọ tán, wọ́n á gbanú afẹ́fẹ́ lọ. Lú omi tó já kúrò lára epo, òun náà so papọ̀ mọ́ lú èémí, ìyẹn oxygen. Èyí á fún wa ní lú omi èjì lú èémí, ìyẹn H2O, tí í ṣe omi. Ṣùgbọ́n omi èyí ó jẹ́ omi abáfẹ́fẹ́rìn, ìyẹn water vapour. Àwọn lú èédú tí wọ́n bá láǹfààní láti lè so mọ́ lú èédú kankan ni wọ́n máa ń di màjàlá, eléyìí táwọn olóyìnbó ń pè ní soot. Bó tiẹ̀ jẹ́ pé màjàlá ńláńlá la máa ń rí tẹ́lẹ̀, àwọn màjàlá eléyìí wọ́n kéré jọjọ. Àwọn màjàlá yìí ni wọ́n wá gbóná débi pé wọ́n dàbí ẹ̀yẹ náà. Àwọn gan sì là ń rí lórí omi yẹn tí wọ́n gbóná jọjọ bí ẹ̀yẹ náà yẹn. A jẹ́ pé àkànpọ̀ àwọn lú èédú tí wọn ò láǹfààní láti lè so papọ̀ mọ́ lú èémí kankan là ń wò lórí omi yẹn tó dàbí ẹ̀yẹ náà. Àkànpọ̀ àwọn lú èédú tá à ń pè ní màjàlá yìí, nígbà tí wọ́n bá kúrò níbi tó dàbí ẹ̀yẹ náà yẹn, tí wọ́n wá dé òkè lọ́hùn-ún, tí wọ́n wá tutù, la máa wá ń rí wọn gẹ́gẹ́ bí èéfín dúdú tá à ń rí nínú fọ́nrán yìí. Èéfín dúdú rakírakí yìí gan ló sì sọ fún wa wípé dájúdájú epo kan ń bẹ lórí omi yẹn. Bó tiẹ̀ jẹ́ pé epo kan ló wà lórí omi yẹn, epo yẹn gangan kọ́ ló ń jóná tààrà. Epo yẹn kọ́kọ́ ń di fẹ́lẹ́lẹ̀, ìyẹn gas.
Àwọn fẹ́lẹ́lẹ̀ yìí ló wá ń di iná tá à ń rí. Àwọn lúèédú, ìyẹn carbon tí ò jó tán tá a pè ní màjàlá, ló wá ń di èéfín dúdú tá à ń rí nínú fọ́nrán yìí. Báwo ló ṣe wá jẹ́ tí iná yìí fi ń gbá tíkẹ́tíkẹ́ lọ lórí omi bí ìgbà téèyàn bá ń wọkọ̀ ojú omi? Ìdí ẹ̀ téyìí fi ṣẹlẹ̀ ni pé tẹ bá rí dáadáa, ẹ rí i pé omi yẹn ó ń sàn lọ ní sọ́wọ́ ìsàlẹ̀. Tẹ bá sì wo agbègbè omi yẹn, ẹ rí àwọn nǹkan míì kéékèèké táwọn náà ń bá omi yẹn rìn bó ṣe ń lọ. Ó dá mi lójú pé àlàyé yìí jẹ́ alọ́pọ̀mọ́ra, ìyẹn complex explanation. Ẹ̀yin ẹ kàn jẹ́ kí n mọ̀ tálàyé yìí bá yé. Tó bá wá ṣe pé kò yé, ìbéèrè lókùn tó yẹ kẹ́ béèrè.